Ìwọ wọn á ní wọ́n wà nú alukurani pé kí wọ́n lu obìnrin, ó rí nú alukurani pé kẹ́ ẹ ṣàánú àwọn obìnrin. Àbẹ́ẹ̀ rí nǹkan bẹ́ẹ̀. Ó rí nínú sunna nabi sallallahu alayhi wa sallam pẹ́ni tó dáa jù nínú wa làwọn tó dáa jù sáwọn ìyàwó wọn, àti pé òun anabi sallallahu alayhi wa sallam òun ló ń dáa jù sáwọn ìyàwó òun. Ó rí gbogbo eléyìí. Bàbá àkà, bàbá àkà, ńgbà tí egun dọ̀ọ́lá ọ lọ sí gáràjì ni àwọn tí ó lu ọ tátí kọ́ lọ tọ́ wọn ń jà. Máa bá lu ọ tó dẹ̀ kọ́ wálé kí àwọn ọmọ bọ́ bẹnu kọ́ máa bọ́ bójú tó wú. Ọwọ́ ajẹ́ pé ìyàwó lọ́mọ akọ́ẹ̀sẹ̀ lójú ẹ̀, ọ̀dájú pò ṣe dáa. Torí ẹ dákun, ẹ̀yin náà má jẹ́ wàá yan yí padà kúrò níwọ̀ obìnrin. Ẹ yé máa dánwò ọkùnrin wò, ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tí ọmọ bá ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dájú pé àwọn òbí máa láàánú ẹ̀. Tí ìyàwó bá ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dájú pé ọkọ máa láàánú ẹ̀. Tí ìyàwó bá ti bẹ̀rẹ̀ garagara wọ́nranwọ́nran, ó dájú pé ọkọ àánú tí wọ́n máa ní sírò àwọn ìyàwó bẹ́ẹ̀ máa dínkù. Àánú dínkù ní máa bí lúlù.